Túndé.
Mo rí ìgbádùn lálẹ́ yìí.
Èmi náà kọ́. Ó ti late now.
Má sáré lọlé now.
Ṣé kí n dúró?
Dúró pẹ̀lú mi lálẹ́ yìí.
Eh?
Ṣé ṣẹlẹ̀ náà?
Mo lè dúró.
Jẹ́ kí n pour wine fún ẹ.
Ṣé jọ?
Ṣèyí, Ṣèyí.
Túndé, Túndé.
Sorry, I think.
Kí ló dé?
Kúnlé.
Ta ló wà lẹ́kùn?
Kúnlé.
I'm coming, Mo. Hi. Missy, welcome.
Hi, baby. Kí ló ṣẹlẹ̀? Mò ń kànlẹ̀kùn, ò dẹ̀ ṣílẹ̀kùn.
Listen, I'm sorry, forgive me. Má bínú.
Báwo ni? Báwo ni?
Jókòó. Jókòó.
Your phone.
Ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Missy, how was the trip? Ẹ káàbọ̀.
Oh, mo miss ẹ.
Ah, so good.
Ó tí ẹ Kí ló ń ṣe nígbà tí mo sí
Of course, I miss you now.
Hey, love that bird, eh?
Ó yẹ kó
Now. Ìyàwó mi àtàtà.
Báwo ló ṣe miss ìyàwó ẹ̀?
Bísí, Bísí.
Eh.
Of course.
The whole house, ó better.
Kí ló wá ń ṣe?
Mo kàn, mo kàn.
Tí mi ò sí nílé, kò sí nǹkan tó máa ṣe oúnjẹ fún ẹ, kò sí nǹkan tó máa bẹ́ẹ̀ tọ́jú ilé.
Má worry jàre, mo, you know, mo tọ́jú ara mi.
Like I said.
Ah, mo rò pé o like drink yìí ni.
Ah, mo like it now.
Ah, do you want Eh? Where did you get this watch?
I go with
Oh, fuck. Michael Kors, eh?
Èmi kọ́ mo ní.
Michael Kors?
Èmi kọ́ mo ní, ta ló lago?
Oh.
Ah, oh, àwọn aago ọ̀rẹ́ mi ni now.
Ọ̀rẹ́ wo? Ẹ yé fọwọ́ kan ọ̀rẹ́ wo?
Bísí.
Ọ̀rẹ́ wo ló ní? Àbí ìwọ ló lágo?
Bísí.
Ọ̀rẹ́ tó mi mọ̀ pọ̀ ní rèé.
Bísí, ó ṣẹ̀ṣẹ̀ dé ni.
Aago obìnrin ni.
Mo ní àwọn ọ̀rẹ́ tó ń wá.
Ọ̀rẹ́ wo ló wá? Ọ̀rẹ́ wo ló wá tó gbé kọ́ọ̀pù
Ọjọ́ mẹ́ta. 3 days ago. Ah, ah.
That your cup is still here?
Nah, nah, nah. Ah, mo kàn lóye nísìnyí now.
O lo kọ́ọ̀pù méjì.
Yeah, of course. One is for omi, the other one is for like
Omi dà?
Where's the omi?
Kúnlé, ṣé nǹkan tí mò ń rò ló
You see, all these questions, kí ni gbogbo àwọn questions tó ń béèrè now?
No, jọ̀ọ́, dúró, no, no, Yé, yé, òun gbọ̀n.
Ó ní láti calm down, okay?
Fún kí ni?
Is it because ọ̀rẹ́ ẹ̀ wà bíbá yìí ló fẹ́ máa ṣe bíbá yìí? You want to be doing this to me?
Nígbà tí mo wọlé, key mi ò ṣiṣẹ́, kọ́kọ́rọ́ ò ṣiṣẹ́.
You see, I said there's something wrong with the door.
Adé abá kọ́ọ̀pù méjì àbá àbá.
Nǹkan kan ṣẹlẹ̀.
Mo rágo obìnrin. Ṣé nǹkan tí mò ń rò?
Aago obìnrin wo? Ah, Bísí now.
No, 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 wá fago fago lẹ̀. Ṣé nǹkan tí mò ń rò ni?
Bísí, you're always accusing me of something.
Ẹnìkan wà ní Olóṣù aṣẹ́wó kan wà nínú ilé mi àbí?
Why are you accusing me of something? Bísí, me.
Lipstick mo mọ̀. Ó ti bá ṣẹ́wó wá sínú ilé mi.
Ṣèyí, Ṣèyí, please let me call you later.
Excuse me, your friend. This is not your friend.
Ṣèyí, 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 let me call you later.
Jọ̀ọ́, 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 aṣẹ́wó, kí ló wá sínú ilé mi?
Aṣẹ́, aṣẹ́, aṣẹ́,
Bísí, Ṣèyí.
Aṣẹ́wó, olóṣó,
Ṣèyí, jẹ́ kí n pè é later.
Tunde.
àjẹ́.
Wait, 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 wait,
Àjẹ́.
Oníṣìnà.
Máa yàrá ẹni
Calm No, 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 Wait, wait, Let me get to it.
Ó lè pa mí, ọ̀rẹ́ mi nínú ilé mi. Owó obìnrin wá.
Listen, listen,
Tunde, who, no, no, Tunde, who is this?
Oh, Kíre, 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 wọ́n
Bísí.
Let me ask you one more time.
Ṣèyí.
Tunde.
Bísí.
No, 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 excuse me.
Jọ̀ọ́.
I would like to know who you are.
Nínú ilé mi.
Ṣèyí.
They would like to know who I am.
Máa pè é later.
Ṣé wàá pè mí later, jọ̀ọ́?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, sorry sir.
No, no, excuse me.
Wait,
Ṣèyí, Ṣèyí.
Ṣé orí ẹ̀ lọ náà pé?
Wait, wait, wait.
Ṣé wàá ókè ní ó wá sínú inú ilé mi?
You shut up right now.
Please go.
Tunde.
A máa ṣe nǹkan o.
Ṣèyí, jẹ́ kí n pè é later.
Túndé Ṣàlẹ̀lẹ̀, answer me now. Má pè mí.
Lálàá.
Mo sùn níbí.
Ìwọ, first of all, ẹ pariwo nílé mi jọ̀ọ́.
Wait, wait, Wait,
Excuse me,
Gbére kúrò náà bá. Gbére kúrò náà, mo fẹ́ sọ̀rọ̀.
Wait.
Tó bá fọwọ́ kàn Aṣẹ́wó
This is not funny. This is not funny. This is not funny.
Ẹ má fọwọ́ kàn mí.
Who is this?
Ọkọ ẹ, ọkọ ẹ, ọkọ tí èmi fẹ́, ọkọ tó fẹ́ èmi.
Ó ti ya. Ó ti ya.
Tunde.
Ó dẹ́ fọwọ́ kàn sórí ẹ̀.
Mo ní kó má fọwọ́ Excuse me, mo bá ẹ sọ̀rọ̀.
Sí ẹ.
Please, you don't.
Má sọ̀rọ̀ sí mi, má sọ̀rọ̀ sí mi.
I will beat you down tonight.
Ẹ lù mí, ẹ lù mí, ẹ lù mí.
I will beat you down tonight.
Ẹ̀yin ni aṣẹ́wó. Má fọwọ́ kàn mí, mo máa lù ọmọ ọmọ mi.
Tunde.
Ọmọ ilé Oníranù.
Don't touch him. Tunde.
Oníranù.
Tunde. Tunde.
Tunde ń já mi lára jẹ.
Your wife, your wife, your wife, your wife.
Ọkùnrin ò mà lọ́rùn o. Ó lọ́rùn ṣé mo bẹ́ẹ̀? No, no, no. Kí ló ń ṣe lé mi? Ta la ṣẹ́wó tó ń pè ẹ́ lọ́kọ ẹ̀?
Bísí, gbogbo accusations yìí, mi ò like ẹ̀ rárá, jọ̀ọ́, jókòó now.
Okay, Mo ti jókòó, mo ti jókòó, mo ti jókòó, Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Jókòó, ní sùúrù. Bísí.
Mo fẹ́ mọ̀ ni o, mo fẹ́ mọ̀ ni o. Ṣé nǹkan tí mò ń rò ló ń ṣẹlẹ̀?
Of course not, mi ò lè ṣe bẹ́ẹ̀ sí ẹ now.
So kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi.
Ó gbàṣẹ́wó wá sílé mi.
Bísí, I need you to
First of all, wo má bí mi nínú.
Ah,
Ó ń pè é ní ọkọ mi. Jọ̀ṣọ́ ó fẹ́ ni.
Bísí.
Àbí gbà tó wá tọrọ mi lọ́dọ̀ àwọn òbí mi, wọ́n sọ fún ẹ pé mo fẹ́ níyàwó kejì. Àbí mo fẹ́ fọ́kọ tó níyàwó méjì, kò yé mi.
Mo ń gbọ́. Mo ń gbọ́.
Jọ̀ọ́,
Mi ò lè dáríjì ẹ́.
Bísí,
Mi ò lè dáríjì ẹ́. Tí mo bá wù ẹ́, màá máa ronú pé òun fọwọ́ kan ara obìnrin mi.
Bísí, it was a mistake.
Ṣé mo tó sọ fún mi nìyẹn?
Bísí, má
Ṣé bó ṣe pé ó máa ṣe mí nìyẹn?
Èṣù.
O gbọ́dọ̀ lọ. O gbọ́dọ̀ lọ, o gbọ́dọ̀ lọ. Ara mi ò tiẹ̀ lè gbà á.
Bísí, o lè lé mi jáde
O lè ṣe nǹkan báyìí fún mi. No, wojú mi, o lè ṣe nǹkan báyìí fún mi. So o lè gbóbìnrin mi wá sínú ilé wa. No, o gbọ́dọ̀ lọ, o gbọ́dọ̀ lọ, o gbọ́dọ̀ lọ, o gbọ́dọ̀ lọ, jọ̀ọ́. Jọ̀ọ́, má Ilé òṣì wo?
Ilé mi lélẹ́yìí náà.
Ilé tó gbóbìnrin mi wá.
Bísí, Bísí, má ṣe bẹ́ẹ̀.
Má lọ, má lọ, má lọ, má lọ.
Má ṣe bẹ́ẹ̀.
Má bínú o.
Má ṣe bẹ́ẹ̀. Bísí. Bísí.
Ọkùnrin. Ọkùnrin.
Better get out of here. Rubbish.
Oh, God.
Rubbish.
Tọ́pẹ́, gbà mí. Obìnrin wa sọ pé òun sí mi. Ọlọ́run.
I know.
Ọmọ bèbè àti Kúnlé ṣe bẹ̀rẹ̀.
I know. I know. You are better. Look, look at, look at, look at, look at me, look at me.
Look
You are better than this.
Ọkùnrin ṣe báyìí fún mi.
You are better than
No, mi ò better than this.
Don't worry.
So my divorce ọkùnrin after 3 years. Oh my
Ah, your life is fine. Your life is fine.
Mi ò lè gbà, mi ò lè gbà. Aṣẹ́wó yẹn wá wà nínú ilé tèmi. Ah.
Who is Sheyi?
Who is Sheyi? Who is Sheyi?
Mo ti lè jáde. Ó gbọ́dọ̀ kúrò lé mi lónìí.
I know. That's the best thing to do. Hmm? That's the best thing to do. How can he bring another girl, another whore, into the house?
Whore yẹn ni.
Whore.
Whore.
How can he do that to you? When you've been a faithful, a loyal, a loving wife?
Kí ni mi ò ṣe?
What have you not done?
Kí ni mi ò ṣe?
What have you not done? What have you not done?
Ó ti